Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Èyí ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí. A ti ṣetán láti yọ ìpínlẹ̀ Èkó nínú ìgbèkùn ìfọbajẹ tó sọ ọ́ di ogún ìní rẹ̀, PDP ló sọ bẹ́ẹ̀. Pẹ̀lúpẹ̀lú ìdùnnú àti ayọ̀ làwọn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) fi ṣe ìwọ́de nílùú Èkó ní Ọjọ́bọ̀ Sátidé ọjọ́ 17 oṣù kọkànlá ọdún yìí. Níbẹ̀ ni wọ́n ti láwọn máa fẹ̀yìn ẹgbẹ́ òṣèlú APC jálẹ̀ lásìkò ìbò gbogbogbò ọdún 2023. Wọ́n ní àsìkò ti tó fáwọn láti gba ìpínlẹ̀ Èkó nínú ìgbèkùn afọbajẹ tó ti sọ ipò náà di oyè ìdílé tí wọ́n wà. Àwọn aṣáájú nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ni wọ́n sọ eléyìí lásìkò ìwọ́de tí wọ́n pè ní ọjọ́ Àbùradà Umbrella Day, èyí tí wọ́n ṣe ní ìmúrasílẹ̀ fún ìbò ọdún tó ń bọ̀. Láti agbègbè Fàdèyí lọ sí Maryland, òpópónà Ìkòròdú, ìpínlẹ̀ Èkó ni ìwọ́de náà ti wáyé. Wọ́n láwọn ti ṣetán láti fa gbogbo ìbò Èkó lé Àtíkù Abubakar tí í ṣe olùdíje du ipò ààrẹ ẹgbẹ́ wọn lọ́wọ́. Níbi ìwọ́de ìpolongo ìbò tí wọ́n ṣe lójú títì márosẹ̀ Ìkòròdú sí Èkó yìí làwọn jàǹkànjàǹkàn nínú ẹgbẹ́ yìí bíi olùdíje du ipò gómìnà ìpínlẹ̀ náà Abdulazeez Adédìran táwọn èèyàn mọ̀ sí Jandor, igbákejì rẹ̀ Fúnkẹ́ Akíndélé, àwọn ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ bíi Àdùkẹ́ Marina, Dókítà Bímbọ́ Ògúnkẹ̀lú, alága ẹgbẹ́ PDP tẹ́lẹ̀rí ìpínlẹ̀ náà Captain Túnjí Ṣẹlẹ̀, Philip Àǹfọ̀jẹ̀, Ọ̀gbẹ́ni Dèjì Doherty, Tọ́lágbé Animashaun àtàwọn míín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ga àbùradà lórí gẹ́gẹ́ bíi àmì ìdánimọ̀ ẹgbẹ́ wọn. Alága ikọ̀ ìpolongo ìbò fún Àtíkù àti Okowa, Ọ̀gbẹ́ni Adédèjì àtàwọn olóyè míín nínú ẹgbẹ́ wọn ni wọ́n ṣáájú ìwọ́de náà. Agbẹnusọ ẹgbẹ́ wọn tẹ́lẹ̀ Ọ̀gbẹ́ni Taofeek Gani sọ pé àkókò tó wàyí láti fẹ̀yìn Tinubu janlẹ̀ ní Èkó nígbà tí Ọlọ́run sì máa kúkú ṣe é, òun fúnra rẹ̀ dupò ààrẹ yóò fi lè dùn nígbà tí àwa pẹ̀lú ẹ̀ dìjọ figagbága bá gbé lulẹ̀ lásìkò ìbò. Lásìkò tó bá àwọn èèyàn sọ̀rọ̀ níbi tí wọ́n dé agbègbè Maryland ní ìrìn àbùradà táwọn rìn yìí túmọ̀ sí àmì ìṣọ̀kan. Èròǹgbà rẹ̀ sì ni láti fi han àwọn elétò ìdìbò pé àwọn ti gbáradì, bẹ́ẹ̀ inú ìṣọ̀kan làwọn wà láti fún Nàìjíríà ní ìrètí rere bí wọ́n bá dìbò yan àwọn. Àmì ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan ní àbùradà yìí láti dá àwọn èèyàn wa pọ̀ yálà nípa ẹ̀sìn tàbí ẹ̀yà fún Àtíkù àti Okowa. Èyí ní ṣàfihàn ọ̀kan ṣoṣo táwọn jẹ́ nípìnlẹ̀ Èkó àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Àròkọ ní èyí tún pa ránṣẹ́ sáwọn ìjọba tó wà nípò báyìí láti jẹ́ kí wọ́n mọ̀ pé ní kété tí ìjọba wa bá dépò lọ́dún 2023 la máa fi ẹ̀mí ìfẹ́ àti ìrẹ́pọ̀ sọ orílẹ̀-èdè yìí di ọ̀kan ṣoṣo. Ọ̀gá wa Àtíkù Abubakar ti ṣèlérí pé òun yóò kó Tolórí tẹlẹ̀mú mọ́ra nínú ìṣèjọba òun tóun bá wọlé. Fún ìdí èyí, Peter Obi ẹgbẹ́ Labour, Rabiu Kwankwaso ti NNPP àti Bọ́lá Tinubu ẹgbẹ́ òṣèlú APC gbọ́dọ̀ ṣetán láti fọwọ́sowọ́pọ̀ bá a ṣiṣẹ́ ní. Gbogbo ènìyàn ló máa ń kó mọ́ra tí wọ́n jọ máa ń ṣiṣẹ́ pọ̀, tí ìṣọ̀kan bá sì ti wà, kékeré nìyókù. Àwọn ọmọ Nàìjíríà ti tọ́ ẹgbẹ́ PDP àti APC wò, wọ́n sì ti mọ ìyàtọ̀. Ṣé obìnrin tó bá dán ilé ọkọ méjì wò kò ní mọ èyí tó dáa? Ẹ jẹ́ kí wọ́n tún fààyè gba PDP lẹ́ẹ̀kan sí i ká lè ráàyè ṣe àtúnṣe sáwọn kùdìẹ̀kudiẹ wa. Bákan náà ni igbákejì adarí ìpolongo ìbò wọn Túnjí Ṣẹlẹ̀ fọwọ́ sọ̀yà pé Àtìkù ló máa wọlé ìbò 2023. Ó ṣàpèjúwe gẹ́gẹ́ bí èèyàn tí orí ẹ̀ pé dáadáa, tó ní àlàáfíà, èèyàn tó máa ń kó ní mọ́ra tí ọ̀rọ̀ sì dá ṣáká lẹ́nu rẹ̀. Nínú ọ̀rọ̀ tiẹ̀, akọ̀wé ìròyìn fún ẹgbẹ́ PDP ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Hakeem Amode ní ìpínlẹ̀ Èkó àti Nàìjíríà yóò dáa lábẹ́ ìṣèjọba àwọn. Bẹ́ẹ̀ ló ṣèlérí pé ìjọba àwọn ń bọ̀ wá yí ìgbé ayé àwọn èèyàn padà ní kì í ṣe ìjọba ajẹnirun.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.